Ẹ káàbọ̀ sí orí ètò Ní Àtètèkọ́ṣe tí eléyìnbó ń pè ní In the Beginning. Ṣé ẹ mọ̀ pé tá a bá wo nínú àwọn ìtàn tí wọ́n gbé wá láti ìlú òkèèrè nípa bí Olódùmarè tí ó ṣe ṣẹ̀dá ayé, ẹ rí wípé language tí wọ́n lò ńbẹ̀ náà ni "in the beginning". Ní èdè ti ilẹ̀ Yorùbá tí ọmọ Oòduà, à ní "ní àtètèkọ́ṣe", ó túmọ̀ sí ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ẹ jẹ́ kí á jọ wò ó, kí ni àwọn baba ńlá wa, kí ni àrọ́bá tá a dé bá láyé lórí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, báwo ni Olódùmarè ṣe ṣẹ̀dá ayé kó tó di pé àwọn ọmọ ènìyàn àwa dénú ẹ̀. Gbogbo ẹ̀yà ló máa ń nítàn o, ṣùgbọ́n ìtàn tilẹ̀ Oòduà tí àwọn baba ńlá wa tí wọ́n rọ́ tá a pè ní àrọ́bá, tí í ṣe baba ìtàn, òun la fẹ́ gbé yẹ̀wò lórí ètò yìí. Mo fẹ́ kí àwọn onílàákàyè èèyàn kí wọ́n máa bá mi fi làákàyè de gbogbo ohun tí mo bá ń sọ lórí ètò yìí. Tá bá wá rẹ́nikẹ́ni tó nímọ̀ ju ohun tí a fẹ́ sọ lórí ètò yìí, àyè gbà wá láti lọ sí comment section láti type ohun tí ìmọ̀ tiwa jẹ́ lórí topic tí à ń sọ yìí. Ṣùgbọ́n mo fẹ́ fi yé wa wípé gbogbo ohun tí ẹ máa gbọ́ lórí ètò yìí, especially lórí àkọlé tá a fi sí yìí tá à ń pè ní "Ní Àtètèkọ́ṣe", a máa mú reference ẹ̀ jáde wá láti inú Ifá wá, nítorí ní ilẹ̀ Yorùbá, Ifá lòpìtàn Ifẹ̀. Gbogbo ìtànkítàn tẹ́nikẹ́ni lè máa pa káàkiri àgbáńlá ayé, bẹ́ẹ̀ ni inú Ifá ló ti jáde.